Àṣé lóòótọ́ lọ̀rọ̀ Yorùbá tó ní ilé ọba tó jó, ẹwà ló bù kún un. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí ní ààfin Akirè tìlú Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun. Ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn nìṣẹ̀lẹ̀ mọ́nigbàgbé kan ṣẹlẹ̀ nílùú Ìkirè, èyí tó ṣe okùnfà bí iná ṣe jó ààfin Akirè ìlú Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun nígbà náà. Èyí ló mú kí gbogbo ọmọ bíbí ìlú Ìkirè nílé lájò láti ṣe àtúnkọ́ ààfin ìgbàlódé àwòyanu àwòkànsára olówó iyebíye, èyí tó di ṣíṣí fún lílò látọwọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, lọ́jọ́ Sátidé, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2023, èyí tó ṣe déédéé ọjọ́ tó pé 30 ọdún tí Ọba Ọlátúndé Fàlàbí Ọláńbẹlẹ́yẹ kẹta, Akirè tìlú Ìkirè, tó ti dórí àpèrè àwọn bàbá rẹ̀. Ó yá o, ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Kọ́lá Adéwúsì, tó ṣojú gómìnà Adémọlá Adeleke lọ́jọ́ tí wọ́n ń ṣí aṣọ lójú ààfin ìgbàlódé, ààfin àwòyanu àwòṣífìlà olówó iyebíye. Ó yá, ẹ jẹ́ á lọ ká gbọ́rọ̀ lẹ́nu gómìnà.
To the glory of God, this renovated